Ṣe rí tí wọ́n fi ń sọ pé bàbá Mohbad ó ń bá obìnrin kan sùn, igbá àwo kòkó bàbá ṣáàsùn. Tí orí yín bá pé, tẹ́ ẹ bá mọ tí wọ́n ń pè ní ìgbésí ayé, kódà ẹ̀ ní kọrú orin bẹ́ẹ̀ fún. Bẹ́ẹ̀ mo sọ, gbogbo yín ni kẹ́ ẹ tẹ́tí sílẹ̀, kẹ́ ẹ tẹ́tí sílẹ̀ bẹ̀lẹ̀ jẹ́. Bàbá Mohbad ó bá lágbájá kan sùn pa. Mébọ́kùnrin nìwọ tó ń kọrin, mébọ́bìnrin nìwọ tó ń gbé kiri, tó sì tún kọrin fún bàbá Mohbad, ṣé bóbìnrin ni ẹ́? Àwọn àna bàbá àyàwó, ìyá àyàwó, wọn ò jẹ́ kí bàbá Mohbad àti ìyá Mohbad ò gbádùn ọmọ rẹ̀ ńgbò wà láyé. Wọ́n sì wá rí i pé ìyá nìyẹn, àwọn lè pa lẹ́nu mọ́ wọn wọ́ mọ́ra. Mohbad ọmọ tí ìpòsù kan nínú sàárè tí ìyá fi ń tọ́jú, tí fi ń tọ́tẹ̀, tí wọ́n fi mú lọ sí ṣọ́ọ̀ṣì, tí wọ́n fi ń lọ sí patí. Àbíyí léèrè, Ìyábọ̀ Òjó ti pilẹ̀ owó láti lè fi pa owó, fi ọmọ yìí pa owó. Ọ̀tọ̀ làwọn ẹni tó ń gbádùn, wọ́n gbádùn àlàyé Mohbad, wọ́n gbádùn òkú Mohbad. Ọ̀nà wo lẹ fẹ́ kí bàbá Mohbad ò gbádùn ìgbésí ayé tiẹ̀? Ọmọ ti kú, ó ti kú nìyẹn. Tẹ́ ẹ bá rí i pé wọn ò sin ọmọ mọ́ nísìn, á jẹ́ pé owó tẹ́ ẹ fẹ́ gbà lórí nẹ́ẹ̀tì sì tún pọ̀ ni. Pé báwọn blọ́gà ó mọ̀ fi yín pawó kiri. Tọ́lọ̀ ń bá ní ọ̀nà ibi tí bàbá Mohbad ó ti gbé gbádùn ìgbésí ayé rẹ̀ lórí ọmọ rẹ̀, yóò rí ìyàwó tí ó fi lọ́kàn balẹ̀, kò tí ì pọ̀ jù. Oko tíya Mohbad ń dó, Wùmí fúnra rẹ̀, ọkọ rẹ̀ ò tí ì pogójì ọjọ́ títí ń lọ patí. Ẹ fẹ́ sọ fún wa pé Wùmí ò tí ì dóko láti ìjọ yìí tó jẹ́ ìyàwó ẹ̀? Àbíyín léèrè, ó mọ̀ ń lọ Tanzania lọ ṣe ṣíṣe, ọkọ sì wà mọ́ṣúárì. Ṣé wọ́n ń gbowó lórí ọmọ àbí wọn lé lórí ọkọ rẹ̀, àbí wọn ò gbowó? Ṣé òun náà ń gbowó àpapín lórí àbí wọn ò pa àpapín? Kí ló dé? Tó bá jẹ́ pásíkò ìgbà tí bàbá Mohbad lọ́ba tó fẹ́ nígbádùn ìgbésí ayé rẹ̀ pé ẹ̀yin ọmọ rẹ̀ lọ́lọ́run ò tó fi lọ́kàn balẹ̀, ẹ jí ó jayé orí tiẹ̀ náà. Ọmọ ti kú, ó ti kú, kò sì sówó ńlẹ̀ mọ́, wọ́n kàn ń dá òkú ọmọ dúró ni. Ìyún láàárín wọn ló wà. Bó bá dẹ̀ dàbí ẹ̀ṣẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ anybody, ọwọ́ àwọn òbí ló dẹ̀kù àtẹni tó ní kán lọ wú òkú. Kí lẹ̀ ń sọ yìí? Ẹni tí ò mọ Mohbad rí ló kọ́kọ́ pàtẹ kán máa gbowó lórí Mohbad. Àwọn ẹni tí wọn ò mọ Mohbad rí rárá náà lọ kẹ́rù nù ilé Mohbad, tí àwọn ọlọ́pàá ò tí ì ṣe tán gbogbo nǹkan ń ṣe, gbogbo aṣọ ẹ̀jẹ̀ nkankan. Bàbá wí, àbúrò ìyá ọmọ ó sọ, kò sẹ́ni tó tẹ́tí sí i. Àwọn òbí ìyàwó, bàbá ìyàwó, ìyá ìyàwó, àwọn náà ń gbádùn Mohbad nígbà wọn wà ní ayé. Tí bàbá Mohbad tí fi mu gàárì gbogbo táìmù yẹn, àsìkò tiwọn náà tó láti lè gbọ̀n wọ́n jìnnìjìnnì ní káwọn náà mọ tán ṣe. Tírú ẹ̀ bá kàn wọ́n, kán mọ̀ pé bí àwọn náà ó ṣe gba tiwọn nù. Ìyẹn ò ní kí bàbá Mohbad ò mọ kó mọ̀ bóbìnrin sùn. Ẹ pòṣì tì, ẹ parọ́ tì. Ìyá Mohbad náà ń jayé orí rẹ̀. Ṣẹ́yìn tẹ́ ń jà fún bàbá Mohbad tẹ́lẹ̀, ṣe é fẹ́ kó kú kó bọ́mọ ẹ̀ lọ ni? Abẹ́rẹ́, ṣé ẹ fẹ́ kó kú kó bá ọmọ rẹ̀ lọ ni? Ńbọ náà ti ṣerú ẹ̀, ẹ̀yin náà gbé yẹ̀ wò. Ó dáa, kínní ló pa, dókítà ló pa, àgbọ́. Ó dáa, wọ́n nara wọn, wọ́n forí sánlẹ̀, àṣìrẹ́jẹ̀ ẹ̀jẹ̀ yẹn abi abẹ́rẹ́ láti rí i pé ọmọ sùn lẹ́ẹ̀lẹ́lẹ̀jẹ̀ ń lọ ń jáde lára ẹ̀. Ìyẹn mọ̀ kọ́ níbi ẹ̀gbẹ́ orí báyìí mọ̀ láti rí i. Àbí àtúbà yín kó fọ́tò, mo ti rí àwọn fọ́tò tó jẹ́ pé ọ̀ríjínà gidi. Nígbà ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ mo ti rí níbi tí mo kó pamọ́ sí.
Kí lẹ̀ ń sọ yìí? Ẹ bàbá Mohbad ti bọ́ obìnrin sùn pa, ó ti ó ń pẹ́ kó yọ nídìí rẹ̀ kó ti bọ̀ lẹ́nu. Kí ló dé? Àwọn ẹni tí wọ́n ti kẹ̀yìn ìyá, tí wọ́n ti kẹ̀yìn ọmọ sí bàbá, àwọn ń gbádùn òkú ọmọ, wọ́n ń gbádùn àlàyé ọmọ. Ìgbọ́ náà sì níbi tí bàbá Mohbad tọ́lọ́run ti bò náà láṣìírí nìyẹn. Ẹ kò sì tì, ẹ jọ̀ọ́. Ṣé àsìkò ìgbà tí bàbá yìí ń sọ ṣe bẹ́ẹ̀ ní owó ní dùngbà náà ńgbẹ́ wá tún rí i pé wọ́n ní ìyá àyàwó, bàbá àyàwó, gbogbo ọwọ́ wọn ní gbogbo dọ́kúmẹ́ǹtì ọmọ yìí wà. Àkáǹtì ìyá àyàwó ni wọ́n ń lò. Ẹ wá ló ti dá bẹ́ẹ̀, ṣé ẹ lè gbarú ẹ̀? Hey, mi ò gbàdúrà rú ẹ̀ fún yín, ẹ dákun torí Ọlọ́run. Ẹ jí á ronú pìwàdà. Tí bàbá rẹ̀ ó wúlò kò wúlò, bàbá rẹ̀ ni bàbá rẹ̀ ó jẹ́. Nígbà tí bàbá ìtàn fi tí ìyá rẹ̀ fi kó wọn kalẹ̀ lẹ̀, ìyá ọmọ gan ò mọ bóyá ọmọ ti kú tàbóyè, ó kàn fetí gbọ́ pé wọ́n lọ́mọ ológo nù, ó sì fọmọ ológo lẹ̀lẹ̀. Ńbo ni ìyá Wùmí wà ńgbà náà? Ńbo ni bàbá Wùmí wà ńgbà náà? Ká tiẹ̀ wá lóṣù 2. Ẹ mọ iye obìnrin tó ti lùsì nítorí Mohbad ni, tán bá nà án bí orogún ìyá èèyàn tó fìyà jẹ ọmọ, tí bàbá sì dé pé rárá o, ó sì mọ pé yíjú òun ni Mohbad yìí, ó ra ilé ayé gbé fún un, ó fi ilé ẹ̀ tó lọ fi pamọ́ sọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ á máa lo làákàyè náà. A ní gbélé ayé yìí lọ títí o. A ní gbé ìwà tó ní kálukú bá dẹ̀ wù ní ọmọ gbà lórí nẹ́ẹ̀tì. Ọlọ́run, torí ibi tó bá yẹ ká bá làákàyè, à ń bá òmùgọ̀ níbẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, mo kàn ń wò yín ràn láti ìjọ yìí. Ó àrùn ojú ni kì í ṣàrùn nù. Ó dá ìyá wa ṣe ń síìkì nílé. Wọn ò mọ̀ pé yá ìyàwó ọmọ wọn nílùú èbó àti ìyàwó ọmọ mọ̀nà ń pè á dẹ̀ tọ́jú àwọn òbí wa. Tó bá wù wá lápè àwọn òbí wa láàrin lọ́ọ́ bá ń báyà ọkọ mi, bá ń wo ohun tí ń ṣe tàbí lọ́ọ́ bá ń ro oògùn yìí fún un. Ṣé ìyá àyàwó ìyá mi lọ bá wọn níbẹ̀? Ìwà tí ń bá wù ní kọ́lọ́n fi dá mi lẹ́jọ́ lórí àwọn ọmọ mi. N tí ń bá sì fi ṣe yẹ̀yẹ́, ìwọ Ọlọ́run kémi náà ó gbà padà. Ṣùgbọ́n ojú tí ń bá fi wo nǹkan tí ò tọ́, kò sínú Bíbélì, kò sì sínú Kùránì, gbogbo wa tí wọ́n hù fún bàbá yìí. Tó bá sọ̀rọ̀ kan ṣe la máa yí. Tó bá sọ̀rọ̀ kan ṣe la máa yí. Kí wàá lẹ fílẹ̀ fún tó ná òjèrè abiyamọ, kì í sì ṣe Mohbad nìkan ló gbà tọ́. Ìgbà tí Mohbad bẹ̀rẹ̀ sí ní máa ṣe fọ́bì, ó ti ṣe tìyá kalẹ̀, ó ti rẹ́ǹtì ilé, ó já ṣọ́ọ̀bù mẹ́ta kalẹ̀. Ó tún promise, bí ìyá ṣe ń kígbe pé promise mi, ó lóun fẹ́ ra nǹkan kan. Kí ni bàbá náà sọ wípé ilẹ̀ tó lóun máa rà ahọ́n kankan? Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ìyẹn ní pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ pé Wùmí ìwọ ló pa Mohbad, ìgbà ojú ayé lẹ̀ ń ṣe. Ṣé kó mọ̀ gbádùn ni? Ṣé kó wá káyín bọnú bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ́ bú lọ́tún lọ́sì? Alọ́ba, gbogbo ibi tí dùnnú rẹ bá wà lọ́bẹ̀. Ṣé tó bá wù ẹ́, wàláì, bí òdòbò bí òsì bí òbóbìnrin sùn, mo sọ́rí pẹ̀lú láńgbéèjì tí mo gbé jáde, tí ò bá bá obìnrin sùn, ntọ́lọ̀ máa ṣe ti ṣe. Ẹ jẹ́ àròwó. Ikú lè dé sí anybody wa, gbogbo tá à ń sọ yìí kó wá dé sí irú ẹ̀yin náà. Ọkùnrin míì tí ó bá fẹ́ yàwó yín, àwa taari àwọn ọmọ yín dànù, a ṣe gbogbo ẹ̀, gbogbo owó tẹ́ ẹ kó kalẹ̀ lẹ̀, ọkùnrin míì ni ó jẹ́ ẹ̀. Tàbí gbogbo owó tóbìnrin bá kó kalẹ̀, ìyàwó míì ni ó jẹ́ ẹ̀.
Ọlọ́run ní ibi tí bàbá Mohbad ti ní ìyọnu nù. Obìnrin bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó lọ nítorí tiẹ̀, ó dẹ̀ faramọ́, ó ń kọrin ẹ̀mí àtúngbègbóná, bó wọṣọ àlàṣọ Mohbad ní bó ṣe gbá. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Èmi ò ní ẹgbàá tí mo sọ o, ṣùgbọ́n ẹ jí àròwò gbogbo wa ń lò bí ọmọ. Ẹ̀yin ní bí bàbá Mohbad, bí ẹ báwọn òbí ìyàwó àtọ bàbá ìyàwó bí wọ́n ṣe gbogbo àkáǹtì ọmọ òun ló dá wọn wúlò ní ń boná wúlò sí. Ṣé ẹ lè gbarú ẹ̀? Kò sẹ́ni tí ó ju sáyé yìí o, ọ̀kọ̀ọ̀kan sì lálọ́. Ń tá a dẹ̀ ti sọ yìí, ṣé ẹ mọ̀ pé ọdọọdún ni ó mọ̀ gbé wa? Anybody tó bá kàn, tó bá ṣẹlẹ̀ sí, tán bá wúrú wà bẹ́ẹ̀ fún nínú gbogbo yín pátá, ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀. Kò sẹ́ni tí ó dìde fọmọ yín tàbí ìyàwó yín tàbọ̀kọ yín tàbẹ́yìn náà. Tán bá ṣerú ẹ̀ fáwọn ọmọ wa, àwa lákọ̀ọ́kọ́ fúnjà. Ẹ ń fi wọ́n pawó ni nàá. Bàbá Mohbad, tóbìnrin yẹn bá fẹ́ fẹ́ fẹ́, ìwọ obìnrin náà tó bá wù ẹ́ láti fẹ́ fẹ́ ẹ, ó kúkú ń gbà á lẹ̀lẹ̀. Ẹ̀yin náà lẹ débẹ̀ tán ní ìsìnlẹ̀ dàárín wọn rú. Ṣé tẹ́ ń ṣe lórí nẹ́ẹ̀tì yẹn wá ní kẹ́ ẹ mọ̀ ẹ̀ ń ṣe monetization, ẹ̀ wá ń lẹ́ rówó, ṣówó yẹn lè lálùbáríkà? Toró tọrọ mọ́ kóró ni, òótọ́ ọ̀rọ̀ sì máa dàbí ìgbà tá a bá ní lágbájá yìí èmi ní ń bá wí. Rárá, ẹ jẹ́ ká fi làákàyè ṣe gbogbo nǹkan. Ṣé kó wá jókòó sílẹ̀ mbẹ́? Ìyá Mohbad ó ń dọ́gbọ́n sí ni ìbá ti bímọ míì. Abiyamọ tó lọ ṣe níbi tó wà lọ́hùn, ẹ mọ iye ọmọ tó bí ń bẹ̀ ni. Wọn ò jẹ́ orójú bàbá yìí. Tí bàbá yìí tàbí ìyàwó rẹ̀ àkọ́kọ́ bá ti nà ń kú mọ́ pa tó ti kú, tí Mohbad ti kú, ń bo ni Wùmí àtàwọn òbí rẹ̀ ti máa rí gbogbo orú nǹkan rí? Ojú yín ò sì fọ́ ńgbà wọ́n rí Mohbad mọ́lẹ̀ tó dẹ̀ lọ gbé aṣọ tó wà nù rẹ̀, ó jù sínú sàárè. Ó sì tún ní kí bàbá Mohbad gbé Mohbad lọ sílùú wọn kan lọ ró. Ẹ worú géèmù tán play fẹ́ni ẹlẹ́ni ni. Mi ò gbàdúrà kó kàn yín, ṣùgbọ́n tó bá dé sí kọ̀ọ̀kan wa, ẹ rí pààrẹ̀ ni tí ó gbìjẹ́ oníkálukú.